Ẹ̀yin èèyàn, captain ọkọ̀ ojú òfurufú ValueJet tí K1 tó fẹ́ wọ̀ nílùú Àbújá tí wàhálà ti ṣẹlẹ̀, ìyẹn Captain Rántí, ó mọ̀ ti sọ̀rọ̀, ó ti ṣàlàyé gbogbo nǹkan bí nǹkan ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn o. Nínú àlàyé tí captain wọn fi síta, ìyẹn arábìnrin Rántí, ó ṣàlàyé àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún o. Ó ní ní nǹkan bíi ọwọ́ aago 8 àárọ̀ ó kọjá ìṣẹ́jú 10, ó ní ní àkókò tí wọ́n ní kí ọkọ̀ ojú òfurufú ọ̀hún, ó ní wọ́n ṣètò rẹ̀ wípé yóò bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ o sílùú Èkó. Ó ní ṣùgbọ́n nígbà tó tó bí nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 15 sí 20 ìṣẹ́jú, ó ní ní àwọn rí Kwam One, ìyẹn Alhaji Wasiu Ayinde, tó gbé flask gold kan lọ́wọ́ ẹ ò tó ń bọ̀ wá síbi láti wọ ọkọ̀ ojú òfurufú ọ̀hún. Ó ní bókàn tiẹ̀ jẹ́ pé àwọn ò mọ nǹkan kan tó wà nínú flask ọ̀hún. Ó ní ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, gẹ́gẹ́ bí ìlànà àti òfin tó rọ̀ mọ́ ètò ìrìn àjò, ó láwọn òṣìṣẹ́ ẹ o wọ́n súnmọ́ Kwam One wípé àwọn fẹ́ yẹ nǹkan tó wà nínú flask tí wọ́n gbé lọ́wọ́ wò, torí ìlànà ni pé dandan sì ni wọ́n gbọ́dọ̀ mọ ohun tó wà ńbẹ̀ kí wọ́n tó gbà wọ́n láàyè láti gbérù nǹkan bẹ́ẹ̀ wọlé. Ó ní ṣùgbọ́n K1 ó kọ̀ jálẹ̀ o, kò gba àwọn òṣìṣẹ́ ọ̀hún láàyè láti yẹ nǹkan tí ó wà nínú flask ọ̀hún láti yẹ̀ wò, pé bàbá kọ̀ jálẹ̀, kò gbà kí wọ́n yẹ̀ wò. Ó ní kódà àwọn rí gbogbo àwọn èèyàn ni wọ́n wò wọ́n bí wọ́n ṣe mu ohun tó wà nínú flask ọ̀hún. Ó ní ṣùgbọ́n kan náà àwọn òṣìṣẹ́ wa sọ pé, ah, ó dàbí pé kinní tí ń bẹ lọ́wọ́ bàbá yìí, ó dàbí pé ògógóró wà nínú ẹ̀ o. Ó ní kàkà kí K1 ó gbà wọ́n láàyè kí wọ́n yẹ ohun tó wà nínú flask ọ̀hún wò, ó ní ohun tó jáde lẹ́nu bàbá ni pé, "Do you know who I am? You have no right to tell me to open my flask." Ó ní tí bàbá sọ nìyẹn. Ó ní Alhaji Wasiu Ayinde, bí wọ́n ṣe wá ń súnmọ́ etí ibi tí plane wà ẹ o, tí wọ́n ń súnmọ́ bẹ́ẹ̀ dáadáa, ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò bá yarí o wípé, "Bàbá, ẹ lè wọlé o, àyàfi tẹ́ ẹ bá tẹ̀lé òfin àti ìlànà ẹ kí wọ́n yẹ ń tẹ́ ẹ gbé lọ́wọ́ wò, bí bẹ́ẹ̀ kọ́, ẹ lè wọlé." Ó níbi tí K1 ti yarí nìyẹn o, tó ti di pé, ah ah, irú kí lélẹ̀, pé bó ti di pé wọ́n ń confront ara wọn, tọ́rọ̀ ń di aláriwo, tó di wípé ọkọ̀ ojú òfurufú ò lè lọ. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ wọlé sínú pléènì, wọn ò lórí ọ̀fẹ́ láti wọlé, tó rọ́rọ̀ ọ̀hún ti ń di aláriwo. Captain Rántí ó bá mọ̀ tẹ̀síwájú. Ó nígbà tóun ti ń gbọ́ pọ̀rọ̀ yìí ti ń da aláriwo, ó ní òun kàn bọ́ọ̀lẹ̀ ni níbi tóun wà pé kó lọ yọjú sí K1 kó ń lè yanjú ọ̀rọ̀ òun ní tùbí nùbí. Ó ní ìgbà tóun ó dọ́dọ̀ Alhaji K1 pé kọ́rọ̀ òun kó lè yanjú ní tùbí nùbí, ó ní láìkàn tiẹ̀ sẹ́ pé bàbá kìlọ̀ fóun. Ó ní bí ó ṣe open flask rèé o, bí open tí ó open flask ló bá tú n tí ń bẹ nínú kinní ọ̀hún, ìyẹn flask yẹn, wọ́n bá tú sáwọn ńlá pé òun tó ń jẹ́ captain. Kódà ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ńbẹ̀ yẹn, àwọn security, kinní ọ̀hún ta sí wọn lára. Ó láwọn passenger kangan wà ńbẹ̀ tó yẹ pé kinní ọ̀hún ta sí lára. Captain Rántí ló ń sọ̀rọ̀. Ó ní lẹ́yìn ìgbà tí gbogbo eléyìí ṣẹlẹ̀ tán, ó láwọn ẹ̀ṣọ́ aláàbò tí ń ṣiṣẹ́ ní airport, gbogbo wọn pátápátá àwọn ni wọ́n dá sí i. Ó ní lẹ́yìn ìgbà tí kinní ọ̀hún rọlẹ̀ díẹ̀ ni wọ́n bá gba àwọn arìnrìn-àjò yòókù láàyè wípé kí wọ́n máa wọlé o sínú ọkọ̀ ojú òfurufú. Ó ní ṣùgbọ́n ẹni tó jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò, òun ló gbà àwọn onímọ̀ràn wípé wọ́n gbọ́dọ̀ gba Alhaji Wasiu Ayinde láàyè o kó wọlé sínú ọkọ̀ ojú òfurufú yìí o, látàrí àwọn ìwà tó ti wù yìí. Ó ní gẹ́gẹ́ bí captain inú ọkọ̀ ojú òfurufú yìí, ó lóun sì gbà sí ẹ̀ṣọ́ aláàbò olórí wọn, òun gbà sí lẹ́nu torí ìdáàbòbò àwọn èèyàn tó jẹ́ arìnrìn-àjò míì tí wọ́n wà nú ọkọ̀. Captain Rántí bá mọ̀ tẹ̀wájú nú ọ̀rọ̀ ẹ̀ o. Ó ní lẹ́yìn ìmọ̀ràn tí olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fóun yìí, ó ní ló ń bá yá ti ilẹ̀kùn ọkọ̀ ojú òfurufú o. Ó ní bó ṣe ṣe tì tán, ó lóun sì ń rí wípé Alhaji Wasiu Ayinde pé ó sì ń dí àwọn lọ́wọ́ láti má jẹ́ káwọn ó lọ, pé òun sì ń rí i pé ó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ̀ ojú òfurufú. Ó ní kíákíá ló má sáré ṣe ìkéde nínú ọkọ̀ ojú òfurufú pé ẹ̀yin arìnrìn àjò tẹ́ wà nínú ọkọ̀ wa, ẹ jọ̀ọ́ ẹ má bínú o fún delay díẹ̀ tó wà o, ẹ̀yin náà sáà rí bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Ó nígbà tó yá tóun ò rí Alhaji Ayinde mọ́ kúrò ní ibi tí ó ti ń dí àwọn lọ́wọ́ káwọn ọmọ kọjá ẹ o. Captain Rántí ní sọ̀rọ̀ yẹn o. Ó ní bí àwọn ṣe bẹ̀rẹ̀ nìyẹn o láti máa rin Ìrìn àjò wọn lọ tí àwọn sì move plane ní nǹkan bíi aago 9 ó kù ìṣẹ́jú 10. Ó ní n tó ṣẹlẹ̀, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ó fa ìdádúró, kódà ó tún jẹ́ bí ewu fún gbogbo àwọn tí wọ́n wà nínú ọkọ̀ ojú òfurufú gẹ́gẹ́ bí arìnrìn-àjò, àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ọkọ̀ ojú òfurufú náà. O wọ́n ní ọ̀rọ̀ ò jù bẹ́ẹ̀ lọ o, gbogbo ohun tó ṣẹlẹ̀ òun náà nìyẹn. Ẹ̀yin èèyàn, bó ló ṣe wá rí lọ́dọ̀ tí yín? Mo fẹ́ kẹ́ ẹ máa comment. Ọ̀rọ̀ ní captain ọkọ̀ ojú òfurufú tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ àlàyé ẹni tó ṣẹlẹ̀ ní màdámù yìí ti sọ yìí. Bó wàá lẹ́yìn ṣe wá rí, ojú wo lẹ́yìn fi wò? Ẹ máa comment, ẹ dẹ̀ bá wa share náà pẹ̀lú àwọn ẹlòmíín náà tí wọ́n ti ní update lọ́wọ́, káwọn náà lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn tó dé dúró. A sì gbìyànjú látòrí ìkànnì Àràbà ká máa fún yín ní àwọn latest update náà lórí ọ̀rọ̀ yẹn. Ẹ má sì gbàgbé pé wọ́n ní dandan ni o kí wọ́n fojú Kwam 1 balẹ̀ ẹjọ́ tó gẹ́gẹ́ bí ìwé ẹ̀sùn tó lágbára tí àwọn àjọ NACA àti àwọn àjọ tí wọ́n rí ṣètò ààbò airport tí wọ́n ní wọ́n kọ sí AGF àti Inspector General of Police wípé ah, ìwà tí K1 wù yìí bí ìwà ọ̀daràn ni o. Ẹ̀yin èèyàn, eléyìí náà la ní ká mú wá fẹ́yìn èèyàn wa gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe lórí ìkànnì Àràbà pé a ní jẹ́ kí tí wa ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú wa ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bí ibi tí ọ̀rọ̀ bá tún dé dúró, táwọn update mi bá tún dé, a mọ̀ fi tó ẹ̀yin èèyàn wa létí. Ẹ ṣe ń jàre, ẹ̀yin èèyàn wa, ó dìgbà kan náà.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire, bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ eléyìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kàn tiẹ̀ ní òṣó oògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́.
Wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mummy, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.